Ọpẹ́yẹmí, ṣé kò ń ṣe pé daddy wà nílé ṣá?
Daddy wà ní náà.
Daddy wà nílé?
Yes.
Bí mo ṣe dúró sí bí báyìí, ọkàn mi ò balẹ̀, àyà mi já.
Ọ̀ọ̀, má bẹ̀rù náà. Kò sí problem. Tí daddy bá dẹ̀ béèrè, má dẹ̀ ṣàlàyé fún wọn pé schoolmate mi ni ẹ́.
Schoolmate? Àyà mi ń já o.
Don't worry.
Kí ni mo rí? Hey, Mr. Man, ta ni ẹ́? Níbo ló ti wá? Dá mi lóhùn question mi. Oh, now, young man, listen carefully. Let this be the last time tí mo máa rí ẹsẹ̀ nínú compound yìí. Ọjọ́ kọjọ́ tí n bá rí MB, I will make sure I deal with you myself. Now get out! I said get out!
Daddy! Daddy, why?
You shut up. Go inside. Idiot. Bẹ́ẹ̀ máa gbowó. Ṣé irú nonsense wo lélẹ̀ ni? Ọkùnrin tí ń wá Ọpẹ́yẹmí wálé. By this time, a tún gbọ́ à ń gba òròmọdì eléyìí náà lọ́wọ́ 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 kú, ó ní wọn ò jẹ́ kóun rí àkìtàn lọ jẹun.
Mummy!
Kí ló ṣe ẹ́?
Mummy, ṣe orúkọ tí daddy ṣe ń sìn.
Kí ni daddy ṣe?
Ó sì jẹ́ all the time táwọn èèyàn bá wá mi wá ní daddy máa ń lè, especially ọkùnrin. Kí ló dé tí wọ́n fẹ́rẹ́ nìkankan pẹ̀lú mi ni?
Ah, ṣó tún léèyàn lọ́dọ̀ ẹ̀ ni?
Èmi pẹ̀lú ẹnìkan dúró síta bìbẹ̀ à ń sọ̀rọ̀ ń sìn. Wọ́n dẹ̀ lẹ́ni yẹn bí ẹni lájá.
Ìdá kò burú, má bínú ọkọ mi, ṣùgbọ́n tó bá wọlé máa bá wọn sọ̀rọ̀.
Àwọn ọmọ mi, ẹ bá daddy sọ̀rọ̀.
Má bínú ṣùgbọ́n ọkọ mi. Daddy ọpẹ́. Kí lọmọdé tún ṣe fún tẹ̀sùn lálejò tó wà lọ́dọ̀ ẹ̀ tẹ̀sùn lé lọ?
Ìyá Ọpẹ́, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí ó dẹ̀ bí mi nù ṣá. Ṣé nǹkan tó yẹ kí wọ́n máa sọ jáde lẹ́nu rẹ̀? Ṣé abiyamọ ni wọ́ yìí? O jókòó tẹtẹrẹ síbí, ọkùnrin wá ọmọ ẹ wálé, o ò lè sọ̀rọ̀. Èmi tí mo tún sọ̀rọ̀, o tún accuse mi pé why tí mo fi sọ̀rọ̀ lọ́mọ secondary school.
Ṣé gbogbo àwọn tó bá wọn wálé náà fẹ́ fẹ́ ni? Ẹ mọ̀ bóyá ọmọ kíláàsì wọn níbẹ̀ yẹn. Ó lè jẹ́ àwọn tó ń fi.
Ẹ ọmọ kíláàsì yẹn ní anything tó bá ṣe ní school, school náà ni kò ti mọ. Kó má wá ọmọ tèmi wálé. I don't want to see anyone with my daughter. Àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe nìyẹn tí wọ́n tún sọ fún mi pé mo ṣe. Ṣé ìwọ ti gbàgbé ni? Ọpẹ́yẹmí tí wọ́n ń wò yẹn, ojú kan ẹ̀pà, ojú kan èrè mi ni. Mi ò dẹ̀ lè ever fi ṣeré. So now, láti èní lọ, mò ń pa á láṣẹ ni, mi ò dá lábàá. Mi ò fẹ́ rí anybody, especially ọkùnrin, nínú ilé yìí pẹ̀lú Ọpẹ́yẹmí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Bàbá Ọpẹ́yẹmí nǹkan pàápàá. Báwo ni o ṣe máa ń lé mọ́ ọmọ tó báyìí? Yẹ̀sùn kó tó dé pé kàn ṣe lè yan bí náà kí wọ́n dẹ̀ máa lé mọ́ báyìí.
Kí ló funny nínú nǹkan tí mo sọ? Tí ẹ̀rù tó tiẹ̀ wá dùn mí jù, irú náà ò tẹ̀rí. Àgbà tó ń dókè mẹ̀sí tọ́pọ̀ ń léegun àbí mo tẹ́ mo fà tẹ́tẹ́ dì. Bàbá yẹn jẹ́ kó yé mi pé táwọn bá rí mi pẹ̀lú ọmọ àwọn, wọ́n ní kò sí nǹkan kí nǹkan táwọn ò ní ṣe fún mi.
Kò funny lóòótọ́, but bàbá Ọpẹ́yẹmí tó ń wò yẹn, mo mọ̀ ọ́ dáadáa. Kò kí ń fọ ọmọ ẹ̀ ṣeré, kò kí ń fi ọmọ yẹn ṣeré at all. So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé ìwọ ló máa mọ bó ṣe máa wá ẹlòmíì kó fi Ọpẹ́yẹmí sílẹ̀.
Kí n fi sílẹ̀?
Fi Ọpẹ́yẹmí sílẹ̀.
Ṣé nǹkan tí wàá sọ nìyẹn?
As a friend, nǹkan tí máa sọ fún ẹ nìyẹn, because tá a bá sọ pé ọ̀rọ̀ yìí kò lè bá èmi lọ, tó bá lọ bá èmi lọ ńkọ́?
Mo nífẹ̀ẹ́ ọmọ yìí.
Mo sọ pé o ò nífẹ̀ẹ́, but o ní láti ro ẹ̀mí ara ẹ̀ náà. Wá ẹlòmíì náà, obìnrin pọ̀ náà. So why tó wá ń fi ẹ̀mí ara ẹ̀ wéwu nítorí ọmọ kan?
Àbí o lè ṣe ìrànwọ́ lọ́wọ́ kan fún mi, kémi àti ẹ ká jọ lọ sílé bàbá Ọpẹ́yẹmí, ká jọ bẹ̀ wọ́n, bóyá máa tiẹ̀ lè gbọ́ sí wọ́n lẹ́nu. Jọ.
For me o, mo ò lè tẹ̀lé lọ anywhere.
Bọ́lá o.
Ṣé o mọ̀ wọ́n rí ni?
Ọ̀rọ̀ àwọn ẹ̀ make sense o.
Àwọn ọmọ tó.
Àwọn ọmọ yóò ṣàgùn yẹn.
Ó ní kí ọ̀bọ yìí ti sick ṣá. Kò wá ókè o.
Ẹ o mọ̀ kan, ṣọlá àwọn ọmọ yẹn ò understand ni o. Báwọn ọmọ yẹn ṣe wà yẹn, wọn tí mọ̀ kan pa life. Téèyàn bá mú wọn, tó bá ń group wọn, tó kàn ń rí wọn, tó ń rí wọn, tó ń rí wọn, tó ń rí wọn, ah, wọn padà make sense.
Gbọ́láhàn, ṣé o mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu? Ọmọ secondary school.
Gbàgbé bó ṣe rẹ̀, young ṣàgbó làwọn ọmọ yẹn. Tààrin yẹn tó dark tó dekoro báyẹn. Ọmọ yẹn ní ó ní na beauty.
Ṣé ọ̀bọ wà ókè?
Ah, ó tiẹ̀ ti wá yé mi báyìí. Ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí. Ọ̀gbẹ́ni já máa lọ jọ.
Ẹ jẹ́ àbára yín sọ̀rọ̀.
Ah, shit, mo máa mọ ọmọ yẹn mẹ́, mo bọ̀, má gba nọ́mbà.
Ọ̀gbẹ́ni.
Ọ̀bọ ìwájọ.
O fẹ́ gba kí ni?
Ọ̀rẹ́ ẹ ti sick o. This guy is not alright. Ah.
Ṣé o mọ̀ pé ìwọ yìí ti ya wèrè ṣá?
Kí ló wà lára ọmọ ẹ̀ tó ọmọ ọ̀pọ̀ ìgbádùn?
Ẹ ṣé ìwọ wa tó tẹ̀lé?
Mo ṣe máa tẹ̀lé, kí ló kàn mí pẹ̀lú irú nọ́sẹ̀nsì?
Ó dàbọ̀ fi ń ṣe láti lé yín.
Ìkọ́ náà kúkú ni yín náà, ìwọ náà kàn pretend.
Gbọ́láhàn. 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 Ṣé o gbọ́ pé mò ń pè ẹ́?
O mọ̀ nǹkan tí mo tiẹ̀ fẹ́ bí ẹ, nọ́mbà tó ọmọ yẹn fún wa lánàá yẹn, kí ló parí ẹ̀? Ṣé 516 ni àbí 615?
Nọ́mbà ta ni? Ọmọ wo nìyẹn?
Ọmọ school ta pàdé, ọmọ secondary school, that fine shorty wey o sí.
Ọmọ kékeré yẹn? No, kí ló kọ́ èmi pẹ̀lú ọmọ kékeré yẹn? Ṣé nọ́mbà yẹn ni kémi máa há sórí ni? Kí ni business mi pẹ̀lú ọmọ kékeré yẹn? Kí ló kàn mí pẹ̀lú ẹ̀?
Ẹ nọ́mbà tó fún wa yẹn, wọ́n kó mi mo save ẹ̀ tó mo nítorí láti rántí mọ̀ pé 00 yá 516 ni 614.
Gbọ́láhàn, nísòro náà, má sọ fún mi pé nítorí ọmọ yẹn ló ṣe wà ń ta yẹn. No, ọmọ yẹn ni wọ́n ń pè látẹ̀kàn. Ẹ kí ni tiẹ̀ pẹ̀lú ọmọ yẹn?
Owó fi ẹ́ lẹ̀, fi ẹ́ lẹ̀ òkú yé wọ. Ọlọ́mọ ẹ bó ṣe wà ẹ́ sìn kò tí mọ̀ ọkàn.
Nísòro.
Tó wàá mú báyẹn sìn, wọn kò máa tọ́jú ẹ̀ láti kékeré. Tó wọ́n bẹ̀rẹ̀ sí gúnmọ̀ ẹ̀, tó ń gúnmọ̀ ẹ̀, tó ń gúnmọ̀ ẹ̀, ọ̀nà ó padà máa fine. Ó máa fine. Bó ṣe wà ẹ́ sìn wá pé tó kò síbẹ̀ àgbọ̀rọ̀. Máa bọ̀ mí, a máa wá. Gbọ̀dọ̀ àwọn tó ń gbójú wọn ti jáde bí yẹn dání gọ́dọ̀ ìwọ tó bá lọ báyìí wọ́n ti ń bọ̀ fẹ̀mí tó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ní orí mi fọmọ mẹ́yẹn ọmọ tí ó mọ̀ home girl nǹkan tí mò ń wá nìyẹn.
Bọ̀bọ̀ yìí, ṣé wà ókè ṣá? Irú yẹn sì wọ̀.
Ó fọ́ mi ṣé bó lẹ́sẹ̀ ni?
So, ó rọ́mọ mi tó tún wún ẹ mọ́. No, Gbọ́láhàn, ó ṣe wá yé mi báyìí. Kí ni òṣojú lásán mọ́ o? Ah, irú ọmọ kékeré yẹn.
Wá náà iṣẹ́ tó ń pariwo náà.
Bí o ṣe ní pariwo.
Kí ló ṣe tó ń pariwo sí?
Ṣé o mọ̀ nǹkan tó sọ lẹ́nu?
Pé
Ó rọ́mọ gidi tó lè mú irú yẹn.
kò ṣọmọ gidi.
Ìyẹn tó wà tó rí bí.
Kò ṣọmọ gidi.
Ìwọ tẹ̀ máa wòrán tiẹ̀. Ṣọ́mọ gidi ni. Ẹ gbọ́n láwọn mo máa ń sọ tèmi fún ẹ. Mo máa ń sọ tèmi fún ẹ. Sójú òtí ẹ̀ tiẹ̀ ni. Ó rí pọ́nmọ yẹn ti kéré sí ẹ jù ni.
Your age kí ló bẹ̀rẹ̀ sí ní boyfriend?
That is not what we are talking about here. Ṣo ti gbọ́? Ọ̀rọ̀ mi kọ́ là ń sọ. Ìgbà tèmi ní boyfriend mi ìfẹ́ gbé bàbá mi. Àbọ̀bọ̀ kò lè bí ọmọ yẹn lọ́mọ ni. Ọmọ yẹn ti kéré jù, ọmọ yẹn lè bí lọ́mọ.
Abẹ́gì.
Ó wà lára ẹ, irọ́ ló dẹ̀ ń pa. Ó kàn fẹ́ pọ́ ọmọ yẹn jẹ ni ò lọ́ọ̀fẹ́, kò sí kò tó fẹ́ fi ṣe. Aṣẹ́wó. Sáré mò ń bẹ̀ sọ, ṣo ti gbọ́?
Wọ́n tiẹ̀ tún bá ẹ sọ̀rọ̀ tún gbà gidi.
Ah ah.
Ọmọ kékeré, ọmọ SS3.
I don't understand. Ó jẹ́ bá sọ̀rọ̀.
Èmi ti kí ni mo fẹ́ ṣe? Ó rí tó ń wù àbí bàbá yìí.
Wo tẹ́ bá lóúnjẹ jẹ, ẹ wá bá mi nínú ilé, mo ti prepare oúnjẹ yín. Mo sọ tèmi fún ẹ, gbọ́ láwọn.
Ọmọ ọkọ tó ṣẹlẹ̀, at the end of the day wàá rí pé kí ni òṣòjú lásán. Ó yá, já lọ jẹun.
Ok, ó ti lo nǹkan fún ẹ, ó ń fọmọ bílẹ̀.
O ò ní lọ.
Àánú ẹ̀ ò ṣe mí, ẹ ṣáà bá mi nínú ilé.
Dúró síbẹ̀. Ilẹ̀ àdìgbò àkókò ní tiẹ̀.
Hello? Hello?
Ọpẹ́, see, mo understand ẹ. Gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yé mi. But ṣorí nǹkan tí mo ní kò jẹ́ ká ṣe kò ń ṣe nǹkan tó máa affect education ẹ̀ o. Yes. Ṣé mi tí mo kàwé débi tí mo graduate tí mo wá sìn ìlú nílùú yìí, ṣé mi ò mọ value education? No, education wà important. Bẹ́ẹ̀ni. Aha. So definitely tó bá fẹ́ mi mọ̀ tèmi àti ẹ̀ ń date, màá tún lè máa encourage ẹ sí láti kàwé ẹ̀ ni. Ibi táyé dé dúró, ẹni tí ò bá kàwé ọlọ́mọ yẹ kí wọ́n ṣerú ẹgbẹ́ ẹ̀ ni. Mo mọ̀, ṣé wò máa jẹ́ káwọn parents ẹ̀ mọ̀ ni? Ah, ó ń ṣọmọdé mọ́ náà. At least ó ti ju 18 lọ, sọ kò ń ṣe child abuse.
Ọ̀rọ̀ yé mi. Listen, baby, baby, sorry. Wọ́n kàn fún mi ní chance ni. Wàá pé màá tọ́jú ẹ̀, màá tún máa put you through nípa education ẹ̀. Huh? Do you understand? Alright, love you, baby. Mo ní love you, wàá tẹ̀ mo ti sọ pé love you padà. Hello, mo ní love you. Hello? Màmá ṣàkàrà ẹ̀ ní ṣàkàrà ni. Àgọ́ mi ló máa dẹ́ẹ̀dì ẹ̀gbẹ́.
Ọpẹ́yẹmí, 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 ẹ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni, Daddy.
Now, mo fẹ́ kó o jẹ́wọ́ fún mi. Má fi irọ́ kankan sí ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Kó o jẹ́wọ́ fún mi ibi tó o wà títí di aago 11 lánàá tó o wọnú ilé wa.
Rárá o, bẹ́ẹ̀ ṣe ẹ tètè wọlé ni o. Tẹ̀ ṣe wọlé kò pẹ́ lòun náà dé o.
Ìyá Ọpẹ́, ṣé o fẹ́ sọ mí di wèrè ni? Do you think I'm stupid? I left this living room 10:30. Ọpẹ́ ò dẹ̀ tí wọlé, ó ní mo tètè wọlé lọ sùn. Why tó jẹ́ pé anytime tí n bá ń try láti bá ọmọ ẹ wí, ó máa máa bọ́ síwájú, ó máa máa bọ́ sẹ́yìn ni? What is your problem? Mo dẹ̀ ń kìlọ̀ fún ẹ o. Ọmọ tó bá da ti bàbá ẹ̀ ni o. Èyí tí ò bá ti da ti ìyá ni. Nígbà tó bá ba yí ọmọ ẹ̀ jẹ́ tán, ojú ẹ̀ màmá.
Ẹ wò, ẹ má máa sọ̀rọ̀ òdì fọmọ mi, ayé ò ní bàjẹ́. Ẹ̀rù iná ló bà, ìta ló wà lánàá. Kò tó kò lè wọlé ni ló ṣe dúró síta títí dìgbà tẹ́ wọlé. Ẹ kàn lè má kọ́ ọmọ láyà jẹ náà kí ọdẹ máa wò yín ràn. Ẹ ti kó láyà jẹ, ẹ má kó láyà jẹ náà, ikọ́ṣọ́ náà la bí. Ẹ jẹ́ ká fi lọ́kàn balẹ̀.
Ok, èmi ti mọ ibi tọ́rọ̀ ń lọ báyìí sí. Èmi náà àwa mọ game tí máa play pẹ̀lú yín. It's two against one. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé I am the head of this house. Okay? Now, Ọpẹ́yẹmí, give me that phone. I said give me the phone. Give it to me. Àwọn rádaràda tẹjọ́ ń pera yín kiri yẹn, nígbà tó o bá rí ẹ pè mọ́, èèyàn ti kúrò ńbẹ̀ ni. Èmi ṣàmúra fún ẹ, àbí? Good. Now, get out of this living room.
Oh, Daddy.
Mo ní kókó mi.
Má lè ṣe máa gba fóònù lọ́wọ́ ẹ̀, má lè ṣe fẹ́ gba fóònù lọ́wọ́ ẹ̀ torí Ọlọ́run.
O ṣáà lè gbà lọ́wọ́ mi. Sórí ìwà tó ń wù máa wú lọ́wọ́. Nígbà tó bá kẹ̀ tó bá ṣèdè, ẹ̀jọ̀ máa yanjú ẹ̀. It is none of my business. Wàá dẹ̀ mọ̀ pé mo ké, mo ké, mo ké, mo ké tó. Ṣínà! Ṣínà! Bó nìyẹn tó kó etí sí?
Sir.
Now, mo níṣẹ́ kékeré kan tí mo fẹ́ gbé fún ẹ. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, anywhere tí Ọpẹ́yẹmí bá ń lọ, mo fẹ́ kó máa bá mi monitor ẹ̀. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn ò dẹ̀ gbọ́dọ̀ wá wá sínú ilé. O gbọ́ àbò dáhùn.
All right, sir.
Good. Thank you.
All right, sir.
Bàbá Ọpẹ́yẹmí, kí ló dé, kí ló lè tó yìí? Ṣé fẹ́ sọmọ sínú kéjì ni? Kí nìkan, kí ló ẹ̀gbọ́n, kí ló di, kí ló dé náà ọmọ, kí ló gbà lọ́wọ́ yín tó tó báyìí?
Sórí èmi ni olórí nínú ilé yìí, nǹkan tí n bá dẹ̀ sọ òun ni abẹ́ máa gé. Ṣó ti yé ẹ? Ká má ti sàn kankan sìn, wàá ti máa gbè lẹ́yìn ẹ̀, òun ní jẹ́ kó bọ́ ọmọ wí. Ìgbẹ̀yìn ló máa yó lóko àdáyín àti ìyá àtọmọ.
Kí ló ṣẹlẹ̀ tí ó gbé kọ́? Ṣé wà tí ẹ ń jà tẹ́lẹ̀?
Bí a kò sí ibi tí fóònù ẹ wà, bí a kò tó try lẹ́ǹkan sí.
Hello, love. Baby, báwo ni?
Hello? Hello? Ìwọ tó ń pe ọmọ mi tó ń ṣe baby yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Ọlọ́run dẹ̀ máa mú ẹ fún mi. So ẹ̀yin lẹ jẹ́ kọ́mọ mi concentrate nínú ilé àbí? Orí burúkú dẹ̀ máa jẹ́ tiẹ̀ bó ṣe ń disturb life daughter mi. Níbo ló ti wá ná? Àbó ń ṣí eré ni. Ó ní kúre o. Hello? Hello? Lórí burúkú ti jágo. Ah! Àbí kí ni mò ń gbọ́ yìí? Hello baby, hello my love. So Ọpẹ́yẹmí ti ní boyfriend. Ah! Mo lè sọ, mo sọ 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 sọ, ìyá Ọpẹ́ ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Ọkùnrin wa wálé, ó ń wọlé dé lóru. Ṣé o ti mọ̀ pé ó ti ń rìnrìn kúrìn?
Bàbá ẹ̀ ló gbé kọ́.
Kí ni ọ̀rọ̀ tó sọ báwo kí ló expect kó sọ? Ó ṣe ń threaten mi, ló ń ṣépè fún mi, ló ń kí fún mi.
Ìpè báwo? Ẹ Bọ́lá o. Ṣé kò ṣe pé oníbàárà ẹ̀ ti ń bá nǹkan mi bọ̀ báyìí?
Kí ló mẹ́?
Èmi wò pé kó free ọmọ yìí. Free this girl. Obìnrin pọ̀ ń ta náà. As a matter of fact, mi ì rí nǹkan kan tó special lára ọmọ yìí. Bí tó fẹ́ torí ẹ̀ pa ẹ̀.
Mi kì í fẹ́ gbọ́rọ̀ ẹ, mi rí nǹkan tó special yẹn, mi kì í fẹ́ gbọ́. Jọ. Oníkálukú ló lójú tiẹ̀, ló dẹ̀ wá nǹkan tó wù, nǹkan tó wù mí nìyẹn. Tó o bá ní foresight, tó o rí pé ọmọ tó wù yẹn wife material ni. Yes! Owó kan mọ́ ní o ti ń benefit from it already. Now let me tell you, láti ìgbà tí mo ti ń fẹ́ ọmọ yẹn tó tún wá sínú ilé, ìjọ wo lè bí pa ẹ́ rí?
Ẹ I know. Mo mọ̀ pé wife material ni. Gbogbo tó ti di pé ó ti ń bá ọ̀rọ̀ ìpè bọ̀ yìí, ṣé wọ́n fẹ́ máa forí gbèpè lójoojúmọ́ ni?
Ó normal.
Ó ní màá tó ṣe ń gbèpè yìí.
Nǹkan tó ń ṣe yẹn ní iṣẹ́ àṣàkárà ní ọ̀nà mágàràgàrà ni. Yes. Kò sọmọ tó yàn fẹ́ fẹ́ràn tó béèrè kọ́kọ́ react, ó normal. Ẹ fi yọlẹ̀.
Ó normal.
Wàhálà yé pàkó ẹ̀.
Ó ní bàbá tí ń ṣépè fún ẹ.
Lọ́tẹ̀ ni ẹ, lọ́tẹ̀ ni ẹ.
Ẹ tí ì fẹ́ rárá, ó ti ń ṣépè fún ẹ.
Ṣé first girlfriend yẹn nígbà tó lọ lé wọn kọ́ bú ilé ẹ̀ mẹ́?
So ò ní gbọ́ tèmi. Ò ní gbọ́ tèmi àbí?
Wàhálà you no fit encourage me, no dey put me for my relationship matter kí ni.
Gbọ́láhàn, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀? Ó sàn pé mi lè ṣàdédé gbàgbé fóònù mi síbi tí mo gbàgbé ẹ̀ sí yẹn. Má bínú.
Ọ̀rẹ́ kí n má bínú. Mo ṣe máa ní má bínú. O mọ̀ tẹ́lẹ̀ pé mo fẹ́ pè ẹ́ náà. Alásọ̀tì ọ̀rọ̀ náà mo sọ pé ah, máa pè ẹ́ o, máa pè ẹ́ o. Wà á dẹ́ mo fóònù ẹ̀ dání. Mo bá fi fóònù ẹ̀ sílẹ̀. Mi kọ́ pẹ̀ bóyá hello baby, how are you? Mo kàn gbọ́ ìpè ńláńlá ni.
Má bínú.
Bó ṣe ń ṣépè náà fègùn lé náà ṣépè náà fègùn lé, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Ṣé mo pa àwọn ọlọ́mọ jẹ ni?
Má bínú.
Fẹ́ ni mo ní sẹ̀ náà.
Ó ṣàwọn pàbí àmọ́ ni bó ṣe yẹ kán ṣe náà ló ń ṣe sí yẹn.
Àwọn tí bọ̀. Jọ̀ká ní pé mo tèmi wà ń bẹ́ àbàtà wọn ṣépè fún mi yẹn. Kí ló máa fi wá bá lè máa rí? Tó dà. Ọwọ́ jẹ ló fà á.
Má bínú. Gbogbo nǹkan tí mo bá ṣàfẹ́ sọ ní sùn, má bínú náà ni mò ń sọ. Má bínú.
Sórí bàtọ́ ṣépè yẹn, ìpàdé mi wà ń bẹ̀. Mo ṣàkọ́ mọ́ mọ́ra bí pé bí àwọn kan sọ̀rọ̀, wọn kàn bínú díẹ̀ ni. Tí n bá sọ gba àwọn ìpínlẹ̀ láti pọ̀ sí ẹ̀ ń sọ ọ̀rọ̀ burúkú tó sọ lẹ́nu. Tèmi tí ìbá kí n ṣe ọmọ ọ̀dàgbà, tèmi náà bẹ́ẹ̀ ṣépè fún padà wọn. Abálẹ̀ máa rí. Ó ní láìkẹ́ lọ.
Má bínú.
Ń bẹ́ mi náà ń bẹ́ mi látọkàn. Ṣé o máa bẹ́yàn ni? Má ti fẹ́ bẹ́yàn, má ti sún mọ́yàn, wá bẹ́yàn.
Ok. Má bínú tó bá ti pé yẹn.
Téèyàn gbégbé torí ẹ náà, pẹ̀lú romantic kan ṣe kí wá lè rẹ̀.
Ṣé nǹkan kékeré tó wá ṣẹlẹ̀ ló jẹ́ kó máa ṣe báyìí?
Ó ní o.
Ok, má bínú.
Ó fi mí lẹ̀ lára ọ̀bẹ yẹn kọ́ mo fẹ́.
Ṣé yẹn náà ló wá bínú? Ṣé kò tí tó kó forgive me?
Mi lè forgive ẹ àfi tó bá ṣe tí mo fẹ́.
Ẹ̀ẹ́n, kí ni nǹkan tó fẹ́?
Rárá, mo ṣe ń béèrè, gbogbo tí mo ń béèrè láti jẹ́ nǹkan.
Jọ kí ni ẹ̀ o?
Gbogbo tí mo ń béèrè láti jọ. Kí nǹkan fẹ́ràn lásán, ó lóògùn. Kí tó ṣe pé bí mo tẹ̀ fẹ́ wọlé, irú ń fẹ́ wọlé kí nǹkan fẹ́ràn etí ẹ̀ lásán kí n ṣe kí wọ́n dẹ̀sùn ní bíi tèmi.
Ẹ̀gbọ́n mo ní kó ní sùúrù.
Mi ní sùúrù náà. Sùúrù náà kọ́ la ní tó di lépèdè.
Ọ̀yà.
Mi fẹ́ gbọ́ lára wà á dé àfọ̀ náà sí, wà á tún ní pé rárá o.
Ọ̀yà.
Wọ́n sọ pé ó yá o.
Yeah.
Ọkọ̀ tún pé nìkan kí wọ́n ti lọ nínú tó lọ.
Yeah.
Ṣé tó ń bì?
Mímọ́.
O ò mọ nǹkan tó ṣe tó fi ń bì. Ọpẹ́yẹmí.
Ma.
Ọpẹ́yẹmí.
Ma.
Kí ló ṣe tó ń bí ń ta?
Ordinary malaria ló ń ṣe mí, ma.
Oní malaria. Ọpẹ́yẹmí, ṣé kìí ṣe pé ọmọdé yìí ti lóyún?
Àmọ́ mi ò lóyún.
Eléyìí, ojú yìí, ojú yìí. Ah! Ọpẹ́.
Mi lóyún mà, tí n bá lóyún màá mọ̀ pé mo lóyún.
Mo dárun, ó dẹ sọ pé òlóyún òlóyún mà. Ṣé bàbá ẹ gbọ́dọ̀ gbọ́ orúkọ tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn? Ọpẹ́yẹmí, mo lè fẹ́ kéèyàn jèrè ọ̀rọ̀ lára mi.
Kí ni mo gbọ́? Ìyá Ọpẹ́yẹmí. Ọpẹ́yẹmí ti lóyún. Àbí? Ń gbọ́. Ọpẹ́yẹmí. Ó ti lóyún. Ìyá Ọpẹ́.
Òun náà ni mo ń bá sọ yìí, ó lóun ò lóyún, mi mọ́.
Ọpẹ́yẹmí ti lóyún.
Mi mọ́.
No, okay. Sórí Ọpẹ́yẹmí, àdúrà kan ni kó máa gbà. Àdúrà yẹn ni pé o ò lóyún ni o. Pé kó má lóyún. Torí tó o bá ní oyún, ah, ó ti kú. Ṣé wàá rí wọ, ìyá Ọpẹ́? Ìwọ náà máa bá gba àdúrà yẹn pé kó má jẹ́ pé ó ní oyún. Because mo máa gbé dé hospital, wọ́n dẹ̀ máa confirm fún mi bóyá ó lóyún àbí kò lóyún. Tí ọmọ ẹ̀ bá ní oyún, ìyá Ọpẹ́, wàá fi imú ẹ̀ fọ́n fèrè. Wàá mọ irú èèyàn tí mo jẹ́. Ṣé bí mo sọ sọ sọ? O lẹ́nu mi rùn, o ní kí n má sọ̀rọ̀. Ok.
Mommy. Mommy, mommy, jẹ́. Mommy, mommy,
Ṣọlá yẹ lóde. Àwọn ìbò yìí ni mo fẹ́ gbélé ìwọ báyìí. Ṣó ní wọ ọmọdé yìí? Ṣó ní bó ti pa mí báyìí? Ah.
Bọ́lá, ó ti wá délẹ̀ báyìí. Òun ló ká kiri tó ká síbi kan sí tó bẹ̀rẹ̀ sí ń ronú. Nísìnyí tọmọ yìí ti wá lóyún, ẹ̀rù wá ń bà ẹ́, ẹ̀rù ń bà ẹ́ kó má sọ fún bàbá ẹ̀. Ok, ọ̀rọ̀ ti délẹ̀ ń sìn báyìí. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ó lè continue báyìí náà. Sórí, since tó yẹ pé o like ọmọ yẹn gẹ́gẹ́ bó ṣe máa ń sọ fún wa, advice ẹ̀yọ̀kan tèmi ní fún ẹ ni pé jẹ́ kí ọmọ yẹn ṣàlàyé fún àwọn parent ẹ̀. Jẹ́ kó ṣàlàyé fún wọn because kò sí bí ó ṣe fẹ́ pẹ́ tó, parent ẹ̀ ṣì máa padà mọ̀ pé wọ́n ló lọ́mọ. Ẹ̀ so ó ṣe kúkú jẹ́ kó mọ̀ ń sìn. Jẹ́ kó ṣàlàyé fún wọn. Nǹkan tó bá dẹ̀ máa tẹ̀yìn ẹ̀yìn, a máa jókòó, a máa yanjú ẹ̀ náà ni. Kò yẹ ẹ́ sìn. Àbí ṣé ó ní nǹkan tí wọn náà fẹ́ ṣe sí ni? Àbí?
Sori mo tiẹ̀ support kan tí wọ́n sọ yẹn náà. Pé ká sọ fún dáàdi ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe sí mọ́.
Àbí?
Ó ti lóyún, ó ti lóyún so.
Torí mi ò like ojoojúmọ́ kàn ronú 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 ronú, kò make sense now.
Ah, ọ̀tá máa gbọ́dọ̀ yọ mí kẹ́.
Ọ̀tá báwo?
Wọ́n má jẹ́ káwọn ẹni bí fún mi ṣe. Ẹjọ́ ẹ tó bá gbọ́ èmi jìnnà sọ̀rọ̀ sọ̀rọ̀ wà lóbi ẹ̀ kí àbí. Ẹ́ mo dẹ̀ mo lọkùnrin náà. Gbogbo bẹ́ẹ̀ ṣé ń wò báyìí mo ń gbọ́ lọ́kàn. Gbogbo think àjọ pápá ta ni mo ń gbọ́. Mo ní Ọlọ́run ló mú ẹ̀rọ lọ. Let me tell you, nǹkan tẹ́ fi ń fún mi ṣe yẹn, tẹ́ ń torí ẹ̀ tẹ́ fi bú mi yẹn, nǹkan tí ó jẹ́ disadvantage kí wọ́n fi good girl ló lẹ́rìí yẹn. Fat girl is innocent and kò ń ṣerú àwọn girlfriend yẹn. Yes, káwọn girlfriend ẹni sìn wá sí kí ọmọ ẹlẹ fi àpọ́n ti ṣẹ́yún. Ọmọ yẹn ò lè ṣẹ́yún, kò ṣẹ́yún rí.
Ẹ̀yin kọ́kọ́ náà làjọ ń sọ, àní kò jẹ́ kó ṣàlàyé fún daddy ẹ̀ kẹ́mi fi dẹ̀ balance.
Now listen, listen, let me tell you this, let me tell you this. Ó sọ fún daddy ẹ o, kò sọ fún daddy ẹ o. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kókó mi kan ni pé kò sówó lọ́wọ́ mi nísìn láti tọ́ ọmọ. Bí akọ́mọ yẹn mo ń bù bí mo lè persuade ẹ̀, mo wá about ẹ̀. Yeah, but she's just a good girl, kò ní fẹ́ gbọ́ ọ̀rọ̀ mẹ́. Kò lè sí òkú lọ́wọ́ mi láti ọmọdé, mo fẹ́ máa tọ́ ọmọdé bí tí màmá ní rí kiri.
Jọ, kí ni nǹkan tó sọ ń sìn?
Kò sówó.
O ò lówó. So you know say you no get money. Ṣé pé o mọ̀ ọ́ sì pé ò níṣẹ́ lọ́wọ́? Mo rò bí àgbà tí mo bá ẹ sọ ń gbà yẹn tó ń ṣàgídí tó ń pariwo pé kinní kan o, àwọn yẹn o, kinní wọn ti làdẹ́yìn o. Torí lè tí kinní ò làdẹ́yìn yẹn, òun náà ló máa fẹ́ ẹ̀. Because kò síbi tó fẹ́ fi sí. Ọmọ yẹn máa lọ ṣàlàyé fún parent ẹ̀ pé òun ti lóyún, á dẹ̀ máa dúró ìwọ ní bàbá ọmọ.
Kò yí ẹ, kò yí ẹ sìn. Àbí kí ló sọ?
Ó ti lóyún, ó ti marry nìyẹn, àbí? Èmi mọ bó ṣe máa ń plan when màmá yín ṣe arrangement, ó ní láti ronú ọ̀rẹ́.
Ó mọ̀ pé ó ti máa ń sọ pé ọmọ yẹn ò ń ṣẹ́yún. So lágbára Ọlọ́run ó máa bì í.
Ó máa bì ọkùnrin.
Ọlọ́run tó dẹ̀ ṣọmọ fún ẹ náà á ṣòwò tó máa fi tọ́jú ẹ.
Ah! Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí, sórí pé o dójú tì mí, o dójú tì mí gbà lọ́dọ̀ bàbá ẹ̀. Ládùúgbò bí mo ṣe ń gba wájú gbẹ̀yìn tí mo wà lẹ́yìn ẹ̀, ṣé nǹkan tó fẹ́ fi san fún mi rèé, Ọpẹ́? Ah!
Wọ́n ò dákẹ́ ẹnu ẹ̀. Ojú ò tí bẹ̀rẹ̀ sí tì yín. Ojúṣe máa bẹ̀rẹ̀ sí tì yín ni. Ṣé bá wíwí wí gbà yẹn? Kò sí nǹkan tí mo bá sọ tó máa ń wọ̀ yín létí. Ẹni mo ti lè rojọ́ jù. Ẹ mi ò jẹ́ kọ́ mọ́ free, mi ò jẹ́ kó ṣe. Like I saw it coming. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Now, béèrè lọ́wọ́ ọmọ ẹ, who is responsible for her pregnancy? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe jọ máa ń kún, bẹ́ẹ̀ ṣe jọ ń pa ọ́. Ẹ́
Ṣé bó lòun náà ń gbọ́ yẹn?
ta ló fún ẹ lóyún? Wọ́n ní ta ló fún ẹ lóyún kó sọ̀rọ̀.
Daddy náà lè sọ ẹni tó fún mi lóyún.
Ṣé ò yọ ni? Wọ́n ta ló fún ẹ lóyún? Dádì ló lè sọ. Ṣé dádì ẹ ló tiẹ̀ wọ́n lè fẹ́ tó fún ẹ lóyún ni?
Mi kò yé mi. Are you insane?
Wo tí bá bu ẹ mọ́lẹ̀ níbi tó wà yẹn, ọlọ́ba ẹ̀kọ́ yunú ẹ̀ kó bẹnu ẹ jáde. Wọ́n ta ló fún ẹ lóyún àbí tí ẹ dì ní?
Daddy náà fún mi lóyún. Daddy mi náà fún mi lóyún mọ́.
Daddy ẹ wò.
Ẹ̀yin ni sà.
Ọpẹ́yẹmí. Kí n ṣe kórè ọmọ ìtí ń dàrú. Ìyá Ọpẹ́.
Ọpẹ́yẹmí.
Are you okay?
Súnmọ́ bí mi lé mi lé fọkàn ẹ balẹ̀. Wọ́n ní ta ló fún ẹ lóyún? Dádì ẹ ló máa jókòó yìí.
Daddy náà fún mi lóyún.
Àbóyá ọmọ ilé ti dàrú ni. Daddy ẹ wo ló fún ẹ lóyún? Are you okay? Ọpẹ́yẹmí. Ẹ dúró.
Ẹ́
I mean, understand.
ń gbọ́.
Ọpẹ́yẹmí, ṣé kìí ṣe pé nǹkan wrong pẹ̀lú brain ẹ̀? Ìwọ náà dẹ̀ ń wò mí bẹ́yẹn.
Ẹ gbẹ kí ẹ má dàbí lórí irú jàre. Ẹ má dàbí lórí irú. Ṣé lẹ gbọ́ kan tó ń sọ?
Ó ti yé mi, set up lélẹ́yìí.
Set up ṣù.
Ah, ẹ ti plan fún mi, Ọlọ́run ò ní fún ìṣe. Ó ti yé mi, set up lélẹ́yìí.
Ah!
Kí ló ṣe ẹ́?
Kí ni òní ṣe mí?
Báwo mo ṣe máa fún ọmọ mi lóyún?
Nígbà tá ló fún ẹ lóyún?
Daddy náà fún mi lóyún.
Ṣọ́ra ayé mi lóde.
Ó ti yé mi.
Ṣọ́ra ayé mi lóde.
Ah, ó ti yé mi.
Ṣọ́ra ayé mi lóde. Àmì ọ̀jẹ̀.
Ah, ó ti yé mi, ó ti yé mi. Sórí wọ, wojú mi dáadáa. Ò ń parọ́ mọ́ mi lójú ẹ̀mí mi, ó tún ń takò mí. Now, ó ti yé mi pé àpapọ̀ ẹlẹ́yẹ òun lélẹ́yìí. You lọ́ ló máa pa ẹ́. Irọ́ ló máa pa ẹ́ méjì.
Mo dáhùn. Mo dáhùn. Ọpẹ́ jọ ọkọ mi torí Ọlọ́run. Má dá wàhálà lẹ̀. Bàbá ẹ̀ mi, ta ló fún ẹ lóyún jọ jẹ́wọ́.
Mọ́mì, daddy náà fún mi lóyún.
Bàbá ẹ̀ ló fún ẹ lóyún. Mo gbé tèmi bá mi. Bàbá Ọpẹ́! Nǹkan ṣẹlẹ̀. Ọlájúwọ̀n, wá bí báyìí bò lè lọ. Ibo ló rò pé ó lè lọ? Ọlájúwọ̀n ìdàgbọ́ bò ló lọ. So ṣé bẹ́ẹ̀ ṣe bá ṣe nínú ọ̀yìn lélẹ́yìí? Ní adúlù bó ṣe fìfẹ́ hàn sí ẹ tó. Ó wá wo gbogbo ilé ayé ìtó òòrẹ́ tó lè bá ṣe léfẹ̀ẹ́. Àfọmọ́ tí èmi àti ẹjọ́ bí. Ọmọ kan ṣó tèmi àti ẹjọ́ bí. Ọlájúwọ̀n! Gbogbo ayé ló máa gbélé yìí.
Bọ́lá, I am highly disappointed in you. Ah! Ọmọ ẹ sọ fún ẹ wípé èmi ni mo fún òun ní oyún. Ìwọ náà dẹ́ gbàgbọ́. Ah!
Jọ torí Ọlọ́run, ọmọ kékeré lọmọ yẹn, ọmọ àná lọmọ yẹn. Ṣé ọmọ ọgbọ́n lọmọ yẹn? Àbí kò mọ nǹkan tó sọ? Ṣé ó pọ̀ nínú kò mọ nǹkan tó sọ? Adábàjọ! Ọlájúwọ̀n adábàjọ! Ó gbọ́dọ̀ jáde ní gbọ́dọ̀ rẹ pé ẹnìkan gbọ́dọ̀ wá wálé òun fòlò sísè. Aṣọ òròkó sábẹ́ ni. Dẹ́bi aṣọ òròkó sábẹ́ ni.
Àjòjì ni mo bá gbélé látọjọ́ yìí.
Gbogbo ara ayé ló máa mọ nǹkan tó sì ti lè fi jó. Ìwọ ọkùnrin, ìwọ ọkùnrin, àṣẹ bó ṣe ṣe nínú ọ̀yìn lélẹ́yìí, bó ṣe ṣe nínú ọ̀yìn lélẹ́yìí. Ó dé bá yé mi jẹ́, ó bá yé mi jẹ́, ó bá yé mi jẹ́ ọmọkùnrin.
Ah, ó mà ṣe o. Èmi ti fẹ́ ẹ sínú ilé àtijọ́ ń gbé pọ̀ over 20 years. Oh, they trust me for once. Ah, ojú gbà mí ti fún ẹ Bọ́lá. Ṣé wàá rí ibi tẹ́jọ́ dì sí? Àṣírí máa tú o.
Ìwà títa ni.
Ọmọ àlè ló gbé wá fún mi. Torí pé o ò trust me.
Mi trust ẹ.
Yes.
Ṣé mi lọ́mọ tó sún ṣé wọ́n sọ̀rọ̀ sọmọ lẹ́nu ni?
Okay.
Ṣé mo sọ̀rọ̀ sí lẹ́nu ni?
Má wọ̀rí nígbà tó bá yá, àṣírí yẹn á jọ tú. Gbogbo ibi tẹ́jọ́ dì sí, àṣírí á tú.
Ìwà títa ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Máa lọ, àjọ lọ tó lọ ni, máa lọ. Bọ́bá sáré kó máa lájọ lọ ni.
Ẹ jáde o, ẹ jáde. Bàbá àgbà àyà òpònú àgbà. Aláìní tìjú ara Galantia. Bàbá òṣì.
Ẹ jọ̀ọ́, kí la rí gbọ́ o?
Ẹ jókòó ọ̀nà, ọmọ yìí ló fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ jókòó.
Kí la rí gbọ́ o? Because o kàn ń pariwo, òun gbó bí ajá o. What's wrong with you?
Daddy, mummy, ẹ má bínú sí gbogbo nǹkan tí mo dálẹ̀ sáàrin yín. Kò ń ṣe pé bóyá ó wù èmi náà bẹ́ẹ̀.
Hello, ṣé o ti ṣetán àti jẹ́wọ́?
Jọ́ torí Ọlọ́run, má kanjú mọ́, má gbójúmọ́ rárá. Jọ́ fọkànbalẹ̀ sọ̀rọ̀ nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n.
Ó yá, sọ̀rọ̀, à ń gbọ́.
Kò ń ṣe daddy náà fún mi lóyún.
Ṣé o ti gbọ́? Àbí? Ok, ta ló wá fún ẹ lóyún?
Gbọ́láhàn ló fún mi lóyún.
Ta ni Gbọ́láhàn?
Kọ́pà tó wá sáfù.
Ẹ kí ló dé tó wá kọ́kọ́ parọ́ mọ́ bàbá ẹ kó ní bàbá ẹ ló fún ẹ lóyún?
Nǹkan tó jẹ́ kí n sọ pé daddy ló fún mi lóyún. Torí daddy sọ pé àwọn máa pa mí. That's why tí mo fi sọ bẹ́ẹ̀.
Àdúpẹ́. Òtítọ́ ti farahàn irọ́ lọ fógún ọdún. Ọjọ́ kan báyìí òtítọ́ máa bá. Ìwọ gangan ni mo wà disappointed nínú ẹ̀, ìwọ Bọ́lá yìí. For over 20 years, tèmi àti ẹ ti ń fẹ́ra. O ò dẹ̀ lè trust me for once. Ọmọ mi ní èmi mo fóun lóyún, o dẹ̀ gbàgbọ́. O ò dẹ̀ gbọ́ side mi rárá. Ẹ́ okay, so now, Ọpẹ́yẹmí, sọ fún Gbọ́láhàn pé kó yọjú sí mi.
Wọ́n dẹ̀ yẹ parọ́.
Jù bẹ́ẹ̀ lọ.
Níbo ló ti lọ gbọ́? Báwo ọkọ mi lẹ́lẹ́? Ọkọ mi. Ọkọ mi. Ṣé pálá ìdá ni ọmọ yìí? Òpònú ni ìwọ ọmọdé yìí. Ṣé ní kan tó lé láàrin mi àti bàbá ẹ̀? Ọmọ àlè tán pè é ló ń jẹ. Mi ìdẹ̀ lóyún ẹ̀fẹ́ ni méjì. Ìwọ ọmọ asúnibúni yìí. Gbọ́dọ̀ bolo tí wọ́n gbọ́ orí burúkú tó gbọ́n yẹn náà. Ta ló kọ́ ọlọ́gbọ́n òṣì tó gbọ́n yẹn? Ọmọdé ìbá ọjọ́ bẹ́ẹ̀ bí jẹ́.
Kò lè possible.
Kò lè possible kí ni? Báwo ló ṣe ń sọ fún mi pé kò lè possible? Ó fún mi lóyún tán, mo dẹ̀ ti ṣàlàyé fáwọn parents mi. Ó dẹ̀ ní kó wá sọ́dọ̀ àwọn. Wọ́n á sọ fún mi nísìnyí pé kò lè possible. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má gbé yẹn wá, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wo sórí ọmọ kan kò ń sọ̀rọ̀ kúnlẹ̀ ló wà nílé yìí.
Jọ̀ọ́, jọ̀ọ́ nítorí
Ìwọ ló rò pé easy. Bàbá ẹ̀ burú náà. Kí wọ́n bá ń pè é, èmi ni mo fọmọ olóyún. Bàbá ó lè bẹ̀ mí lórí.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ti ṣàlàyé fún daddy. Wọn ò lè ṣe anything, wọn ò lè ṣe. Jọ̀ọ́ nítorí tọlọ́run. Tẹ̀lé mi.
Àlàyé kí ni? Mi níṣẹ́ ọ̀kan lọ́wọ́. Máa sọ pé mo fún ọ lóyún. Báwo ló máa rí?
Tó bá ṣe nípa ọ̀rọ̀ ọṣẹ́ yẹn ni, má worry, mo mọ bí màá ṣe bá daddy sọ. Please.
Nípa kí ni?
Nípa iṣẹ́, of course.
Iṣẹ́ olùgbà sọ, ṣe bá ṣe abúlé lásán ni. Mo lọ school lọ study ọdún 5, màá máa fi ṣiṣẹ́ abúlé. Àbí kí ló ṣe?
Báwo ló ṣe ṣe báyìí náà?
Mo ní mo ti gbọ́ ọmọ yọjú sí wọn dìde.
Just like that.
Máa lọ, máa pè ọ̀rọ̀ lẹ̀.
Kí máa lọ just like that.
Mo ní máa pè ọ̀rọ̀ lẹ̀. Mo tún fẹ́ ṣe kún tó wà ní tẹ́lẹ̀.
Jọ̀ọ́ leave me, jọ̀ọ́, let me go.
Ẹ̀gbọ́n mi ò understand nǹkan tó kàn déédéé pè mí pé o fẹ́ rí fẹ́ rí kí ló ṣẹlẹ̀? I don't know you, I don't sabi you.
Ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ mọ̀ mí mọ̀ yìí.
Ìwọ kékeré yìí, ẹ́ ṣé òun mú lótú ní ọgbà yìí ni? Bó bá tiẹ̀ mẹ́rin, ṣé ò gbóhùn erin ni? Òun mọ sa ó jíyọ lọ́bẹ̀. Ayé jẹ́ máa bàjẹ́ sí ìbálẹ̀ ni yìí ni. Ìdíjẹ́ ló máa kú sẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Ojúkọ́ rẹ̀ dì.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi mọ ọmọ tẹ́ ń sọ, ẹ jọ̀ọ́.
Máa jẹ́ kó ru mú ẹ.
Dáràn.
Ṣé ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, ṣó mọ bó ṣe jẹ́ sí mi ṣá?
Wọ́n ń dárúkọ mi fún ẹ. Orúkọ mi ò pọ̀ létí ẹ, olóòtú. Ó wá ń sọ fún wọn wípé kí lèmi fẹ́ ṣe, màá ṣe mẹ́wàá.
Ọlọ́run.
Màá pa ẹ́.
Ọlọ́run.
Ẹ má pa mí.
A máa sin ẹ́.
Ọlọ́run.
Mo fẹ́ kó dọ́rùn mọ́tọ́. Ibi báyìí máa pa ẹ́ sí.
Ọlọ́run confirm.
Ọlọ́run máa bọ̀rọ̀ lù ìyá ẹ̀ jẹ́.
Ẹ jọ sá.
Ibi báyìí la máa pa ẹ́ sí.
Àmì ọmọ tí mo sọ, mi ọmọ tẹ́ ń sọ ẹjọ́.
Aláyé lẹ́fún yẹn dà.
Stand there! Hands up! If you move, you're under arrest! Under arrest! Officers moving! Get them! Move! Ẹ gbá mi.
Officers, yes, come on!
Ẹ gbá mi.
Officers, yes!
Ọlápẹ́ ti ṣoore fún mi ló jẹ́ kí mi náà fẹ́ ṣoore lè fún mi. Ṣé lọ́dọ̀ ọ̀gá ọ̀dọ̀gá tẹ́ wá lẹ́ẹ̀kan yẹn, mi ì fẹ́ kẹ́ padà wá síbẹ̀ mọ́ rárá rárá. In fact, bẹ́ẹ̀ ṣe lọ́ọ̀sìn ilé mi ì fẹ́ kẹ́ gbálé gan lọ, mi ì fẹ́ kẹ́ lọ sílé rárá, better kẹ́ máa sá lọ. Cause plan tí ọ̀gá ní fún yín, ọ̀gá rẹ̀ láti pa yàn. If wọ́n ti rán, wọ́n ti di àwọn èèyàn sí yín in any corner tẹ́ má ti mú yín báyìí, ẹ̀gbọ́n, ó possible kẹ́ má dọ̀là o.
Ọ̀gá tiẹ̀, bàbá girlfriend mi fẹ́ pa mí.
Plan tí ọ̀gá ní fún yín òun ni mo sọ fún yín yẹn o. Mo dẹ̀ mọ nǹkan tán lè ṣe, cause drive àwọn ni mí, mo mọ nǹkan tí wọ́n lè ṣe o, ló jẹ́ kí n ti sọ pé kí wọ́n á sọ fún yín. Owó tí mo ní ni mo yá yín, ẹ ti gbọ́.
Bọ́lá, kí ló ṣe yé náà? Wọ́n lè dín wọlé sí òkò bẹ̀rẹ̀ sí kẹ́rù kò ń kẹ́rù rẹ̀ lọ, ibo ló lọ sìn?
Wàhálà ti wà. Wàhálà wò? Wàhálà gidi wà. Ọmọ tí mo fẹ́ yẹn, bàbá ìtọ́ wọn káàkiri. Bàbá ìgbé káwọn èèyàn máa ń káàkiri ní gbogbo ẹ̀, àtòkù mi àtàyè mi kọ́ mo wá fún un.
Kí ló wá fẹ́ ṣe báyìí? Ibo ló wá lọ sìn?
Mímọ́ báyìí sí náà pé mo fẹ́ kúrò ní in case bàbá débi tó wà rí mi, má sọ pé ó ti rí mi o.
Ibo mo fẹ́ wá sí báyìí?
A ní mi ò tí mo bí tí mo lọ rí mi sí. Òbí nínú kò wọlé sí gbẹ́rù ẹ̀ka ló máa lọ ọ̀ kí máa lọ fúnra mi.
Ó mọ púpọ̀ possible náà, mi kò lè kúrò níbẹ̀ yẹn náà.
Aláyé tó bá béèrè mi lọ́wọ́ ẹ̀, o ò tí ì rárá, o ò rí mi ò fọlọ́ bẹ́ẹ̀ ni, jọ̀ọ́ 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 jọ̀ọ́. O ò tí ì rí mi o.
Bọ́lá o. Ní problem tí bàbá ìkúra ẹ̀ sí báyìí. Ẹ jọ ta lè bèrè.
Bọ́lá ọ̀dà.
Bọ́lá. Ẹ Bọ́lá wò sí ara rẹ̀. Ṣé kò sí wàhálà yìí gan? Bọ́lá wò sí ilé.
Hey guys, ṣe bí mo tú everywhere, mo search everywhere, mi ò rí bọ̀bọ̀ ìṣá. Everywhere mo search, mi ò rí bọ̀bọ̀ ìmúlẹ̀ ṣá. Mo ò rí rárá. Kò sí mo lé.
Gbọ́láhàn, Gbọ́láhàn, kí ló dé látànà tó ti dé? Ó kàn ṣáà ń dá dìṣà, ó kàn ń dá dúró. Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ títí títí títí, o ò dá mi lóhùn. Kí ló dé? Ṣàlàyé fún mi.
Mami, wàhálà wà.
Gbọ́láhàn, wojú mi dáadáa. Èmi nìyẹ́ ẹ̀, nǹkan tó bá wà ń bẹ̀ òun ni kò sọ fún mi. Sọ tó bá ṣẹlẹ̀ fún mi bẹ́ẹ̀.
Ṣé rí ibi tí mo ti lọ serve? Ọlọ́mọ kékeré kan tó wà bẹ́ẹ̀. Kò ṣọmọdé bẹ́ẹ̀ náà torí Ó yẹ kó ṣe final exams ẹ̀ ní WAEC ní next week. Èmi àtọmọ yẹn ṣáà ń fẹ́ra wa ṣeré. Ó tún wá lóyún fún mi.
Gbọ́láhàn, ṣé nǹkan tí mo ní kó lọ ṣe ní service nìyẹn?
Ṣùgbọ́n bàbá ẹ̀ ṣàyàrí pé mo ṣe máa fọmọ lóyún kinní kan kankan. Kódà bàbá ẹ̀ ti bínú tán, ó ti ní kí àwọn jàǹdùkú kan lọ wá mi pé kán pa mí àbí kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan tó súnmọ́ ló já mi tán pé etí mi mélòó pé kí n máa sá lọ. Ṣé wàá rí bí mo ṣe kú lánàá tán lọ́rẹ́ mi tájọ́ ń gbé ló pè mí pé àwọn kan wá bí àbí mẹ́fà márùn-ún méje kan pé ń ṣe ni wọ́n ń tú wọlé tọ́nà wá mi káàkiri. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ikú ni máa fi lé mi kiri.
Láéláé lásìkò yìí, ikú ẹ̀ ò tiẹ̀ dá rárá. Ọlọ́run ní jẹ́ kémi rà burú. Abájọ tó ṣe ń dádì tó ṣe ń dá jókòó látànà tó ti dé. Wo, Ọlọ́run ní jẹ́ kémi rí wàhálà o. Ọlọ́run tó ṣọ́ ẹ látọ̀hún yẹn débi bíbá yìí, ó máa kọ́ wa bá ṣe máa ṣe, á kọ́ wa mọ̀ ṣe, á tọ́ wa sọ́nà. Jọ nítorí Ọlọ́run ọkọ mi, túraká. Kò sí nǹkan tó le tí ò kì í dẹ̀. Agbára Ọlọ́run á kà, Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe. Ṣùgbọ́n ní sùúrù ọkọ mi, ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń dì, ló ṣe wá ń dá dúró, ló ṣe ń dá jókòó, ló ṣe ń dá ṣe gbogbo everything látànà? Kí ló dé? Má wàá para ẹ sí mi lọ́rùn. Ṣé wọn ò fúnyàn lóyún ló fúnyàn lóyún ni? Àti pé pàápàá ṣé ní tí mo rún ẹ lọ ṣe ń skul nìyẹn?
Màmí, ẹ̀yin sọ̀rọ̀ báyìí. Ọmọ yìí irú àwọn ọmọ tẹ́yìn náà máa láìkì ní mi mọ́ bó ṣe ṣẹlẹ̀ náà ni. Ó ṣàṣẹlẹ̀ ṣá.
Gbọ́láhàn jẹ́jẹ́ mi ni mo jókòó dẹ̀ mọ̀ pé mi ò lápọn, mi ò kì í jà á. Ó ló ti lọ yàn kán bí tọ́wọ́ ẹ̀ ò ti tágbọ̀n yìí. Ọlọ́run wọ Ọlọ́run rí mi rí dà, má ṣàánú mi. Ẹ́ má jẹ́ rí wàhálà, má jẹ́ rí dà.
Bọ̀ Gbọ́láhàn, báwo ló ṣe rìn yẹn bẹ́ẹ̀?
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Báwo ló ṣe mọ̀ mi?
Má bẹ̀rẹ̀ yẹn lọ, nǹkan tí mo bèrè ní báwo ló ṣe rìn yẹn bẹ́ẹ̀ yẹn?
Mo fẹ́ mọ̀ nǹkan tí mo ṣe kúrò lábúlé yín láì sọ fún ẹ. Ṣé o mọ̀ pé bàbá yẹn fi kú wá mi káàkiri? Yes. Bàbá yẹn rán àwọn jàǹdùkú lọ sílé wa láti lọ wá mi. Wọ́n ní àtòkú mi o, àtàyè mi o, àwọn fẹ́ rí. Àwọn tó rán wá, wọ́n kó àdá, wọ́n kó bọ̀, wọ́n kó gbogbo ẹ̀ wá. Ṣọ̀ká láwọn yẹn ti lọ rí mi mú, tó ti ṣá mi yámayàmá, tó ti pa mí dànù. Ṣé wọ́n tá máa sọ máa sọ? Nítorí kí ni? Mo fọmọ wọn lóyún. Ṣé mo ní mi ò gbóyún ni? Ẹ́ pàpẹ́ wọn dẹ̀ ní kí n lọ pa àwọn èèyàn mi wá ẹ̀ káwọn fẹ́ rí wọn, àmọ́ bá ṣe máa ṣe o. The worst case scenario, wọ́n lè pé ó fẹ́ àwọn ọgbà, àwọn fẹ́ lọ flush ìdànù. Àbí? Wo má jẹ́ ntọ́ yẹn. Èmi náà ti fẹjọ́ wọn sọ àwọn èèyàn tèmi náà. Bẹ́ẹ̀ ni, àwọn náà ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin gan láìpẹ́, ẹ̀gbọ́n àtọ̀dọ̀ wa.
Ṣé torí ẹ̀ ló fi fi mí sí pẹ̀ntọ́ abandon mi tó fi mí sílẹ̀ tó pé tó ṣe kankan?
Ìgbà tó ló dé gan tó ń pè mí pé wà ń ta kíní kan àyà mi já. Tó mo rò pé báwo ló ṣe mọ bí. Mo láti lọ ní káwọn bá mi wò ẹ́ láti ní street pé ṣé ìwọ nìkan ló dá wà ní mo tó jáde sí ẹ.
Bọ́lá wọn, báwo ni ọ̀gá? Ẹ pẹ̀lẹ́ o, ẹ ra.
Ọmọ tí mo ẹ mọ ọmọ tí mo sọ fún yín pé lábúlé ni pé mi àti ẹjọ́ ṣeré pé ó dùn mí.
Ta làwọn? Ẹ o, pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ rà mà.
Àwọn aráalé ńkọ́, fámílì ńkọ́?
Ó wà mà. Adúpẹ́ mà.
Dìde dìde dìde, má dáwọ́ ọlá tẹ̀lẹ̀. Dìde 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 dìde. Pẹ̀lẹ́.
Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, iye, iye. Ẹ kú jókòó náà. Ẹ kú jókòó. Ẹ pẹ̀lẹ́ kú ọ̀rọ̀ mọ̀. Ẹ rà mọ́. Ẹ má bínú pé mo dá yín jókòó. Àdúrà ní agbára.
Ṣé ẹ̀yin ni ìyá arábìnrin? Èmi ni mo bí ọmọ mi ni. Èmi mo ní kí arábìnrin wa yìí pè yín wá nítorí pé ègbé ni fún ẹni tá a fi rán tí ò jíṣẹ́, ègbé sì tún ni fẹ́ni tá a fi rán tó jíṣẹ́. Bí arábìnrin wa yìí ṣe jókòó sí tiwa yìí, kòròfo lásán lásán ni.
Mọ́mì.
Kòròfo bíi báwo?
Kódà bó ṣe wà yìí, kò lè wúlò fún ara ẹ̀ débi tẹ́ ẹ máa ráyè jèrè ẹ̀.
Ah, pásítọ̀, ẹ ṣàánú mi, kí nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́sọ̀, èmi ni mo bí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàlàyé nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi.
Ṣẹ́rí àní dààmú, àní dààmú, Ọlọ́run ní fà wá lẹ́ni tó máa mú wa lọ́wọ́. Ṣẹ́rí ẹ̀yin àgbà náà lè máa pa lówe pé ojú làgbà ń yá, àgbà ń yá ni. Níbi tí ọ̀rọ̀ arábìnrin yìí dé dúró yìí, bàbá tó bí ṣọ́ ìwà láyé?
Ah, ó wà láyé, ó wà láyé.
Ọ̀rọ̀ níyànjú bọ̀ nìyẹn. Bàbá tó bí arábìnrin ló lè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bàbá tó bí?
Bẹ́ẹ̀ni.
Ọkọ tèmi?
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ni.
Mo dé tán, mo dé tán, mo dé tán, mo dé tán, mo kọ́ sáyà, mo dé tán.
Mọ́mì! Mọ́mì, ẹ wá náà.
Ọlájúwọ̀n, mo ń bẹ̀ sọ̀rọ̀ sẹ́. Àní kí ló mọ nǹkan tó ń ṣe ọmọ mi? Ó dá mi lóhùn. Ẹ́.
Ìyá Ọpẹ́, so ọjọ́ tó ti fẹ́ mi, o máa sọ pé o trust me àbí? O trust me àbí? Kí ni mo fẹ́ mọ̀ nípa nǹkan tó ń ṣe ọmọ wa? Mi ì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀.
Ọlájúwọ̀n, jẹ́ kí n sọ kinní kan fún ẹ, ẹyẹlé ló ń tàn. Tí adìẹ bá kẹsẹ̀ bọ̀, tí adìẹ bá kẹsẹ̀ bọ̀, kò ní rọgbọ. Abẹ́ta kò lè sọ fún mi torí pé afẹ́fẹ́ ti fẹ́ báyìí àti ní gbogbo nǹkan tó wà nídìí adìẹ. Tí ó bá jẹ́ kí n fi ẹ́ ṣẹ̀sín láàrin àdúgbò, kí wọ́n mọ̀ nǹkan tó ṣẹ̀ sílẹ̀ fi jó, jẹ́wọ́ fún mi jẹ́jẹ́, jẹ́wọ́ fún mi jẹ́jẹ́.
Ẹ ìyá Ọpẹ́, sórí ṣọmọ ìyàwó mi ni ẹ, o dẹ̀ gbọ́dọ̀ gbọ́ mi yé. Sórí ọ̀rọ̀ tó wà lẹ̀, máa fẹ́ kó ṣe sùúrù gan ni o. Mi ì ní lè sọ fún ẹ.
Jọ, tó bá sọ nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Tí ó bá sọ nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ah, má jẹ́ kí n sọ. Tí n bá sọ, nǹkan burúkú á ṣẹlẹ̀.
Sórí Ọlájúwọ̀n, nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ètè àṣẹlẹ̀. Jẹ́wọ́ nǹkan tó fi ṣe ọmọ tèmi. Nǹkan tó bá pé wọ́n mi ìṣe ẹ̀fẹ́, nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Jẹ́wọ́.
Ìyá ó dáa. Sórí torí tiẹ̀ náà ni mo ṣe ń sá gbogbo wàhálà tí mo ń sá yìí. Torí tiẹ̀ náà ni.
Ìtorí tèmi? Ìtorí tèmi báwo?
Mi ì fẹ́ kíyà jẹ ó ní mo ṣe jáde lọ sórí ọ̀rọ̀ mi. Àmọ́ ọ̀tọ̀ ni nǹkan tí mo rò, ọ̀tọ̀ ni nǹkan tí mo bá. Bàbá.
Ǹlẹ́ o, n lérò pé mo rí ojú ìrí.
Bàbá. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ rí ojú ìrí rárá. Àmọ́ àwọn èèyàn ló júwe ọ̀dọ̀ yín fún mi. Wọ́n dẹ̀ ti ròyìn yín fún mi gan. Nǹkan tó gbé mi débi nìyẹn.
Àwọn tó júwèé ọ̀dọ̀ mi fún ọ, wọn ò sì mí mú, èmi lọ sí bá kí mo lè ṣe fún ọ.
Ẹ ṣé bàbá. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Tẹ̀rí tí mo kúnlé kọ́nà bí ẹran mọ́níyà yìí. Ẹ lérò pé ó dáa fún mi nìyẹn. Ah, nǹkan ò rọgbọ rárá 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 rárá.
Ah! Pé bọ́ ọ̀sẹ̀ wà yìí, ọ̀ jẹun kánú.
Mi ò mọ nǹkan tí mo ṣe fún owó tí owó fi ń sá fún mi. Bọ́dì lásán lẹ́ ń wò bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. Kò sí ẹ́ńjìn kankan bẹ́ẹ̀ rárá rárá rárá. Bàbá ẹ ṣàánú fún mi. Gbogbo ọ̀nà téèyàn bá fẹ́ fi ní owó láyé wo ni mo fẹ́ fi ní o. Ojú tí ti pọ̀ jù o. Àwọn èèyàn ti ń fi mí ṣẹlẹ́yà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń lówó lọ́wọ́ ṣe ló ń fi mí ṣẹ̀sín.
Wọ́n fi ọ ṣẹlẹ́yà, ọ sì gbọ́dọ̀ lówó yìí.
Mo fẹ́ ní o bàbá.
Kò burú, mú ọ wà láfíà rẹ wá.
Ah, wọ́n
Olúresí wálé sí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé, àwọn wọn tẹ ìkòkò ń fa ìkòkò é fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ lásán. Ọjọ́ tí kòkò bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀, ẹran ńlá ní fi jẹ. Adé afúnládì tí ń so nígbàjámọ̀ ẹranko. Ìdínbìdí ọ̀bàrà bọ́bàrà ọba òtórí ogun wáyé òòsà òfìdídà fún ká ọba fìdídà fún ká ọba fi bẹ́rẹ̀ ọmọ aráyé adé afọmọ tuntun jòjòló. Ìwà kì í ṣe o, abini abilẹ̀ léèrè lẹ́mọkùnrin.
Ohun tí mo rí lójú ọwọ́ rẹ̀ yóò dáa. Ọ lè lówó tí bèèlà ó fi fọn fèrè. Má kọ àmọ́. Ohun tí mo rí ni.
Bàbá, ẹ ṣàánú fún mi. Mi ò lè lówó kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sọgbọ́n ta lè dá ni? Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ má jẹ́ ń bá bá ikú. Ṣé kò sọ náà àbáyọ ni?
A kọ owó mọ́ ọ, ṣùgbọ́n o ní gbogbo ọ̀nà tí ń bá mà ní sàkín fìjọ olówó láyé. Kò burú. Àwọn tí fáwọn olóǹkà yọ náà mọ́. Tí Ọ̀rúnmìlà tí wọn ò lè jẹ àròkọ. Èmi kìíní náà mo ṣètò ọ̀sẹ̀ pàwọ̀dì tọrọ wọn dayọ̀ tiẹ̀ náà ò ní ṣòro ṣe.
Àṣẹ.
Ọ lè lówó, ájò owó là á ṣe fún ọ.
Bàbá, mo ti ṣetán. Gbogbo nǹkan tẹ́ ẹ bá lẹ̀ fẹ́ ṣe fún mi, mo ti ṣetán láti ṣe.
Dáná.
Bàbá,
Tí irun ọ̀hún rèé.
ìtẹ́ni mú wá nìyẹn o. Irun ọmọ mi nìyẹn.
Sọ́ọ̀sì dá ọ lójú pé irun ọmọ rẹ ọ̀hún rèé.
Irun ọmọ mi nìyẹn. Mo farabalẹ̀ gé e ni. Bàbá, mi ò lè mófo, dandan lówó yìí. Mo gbọ́dọ̀ ní.
Ó fẹ́ ní owó lọ́wọ́. Ọ ní.
Àṣẹ.
Bó o tiẹ̀ kọ́ rí ọlà wá, ọ ní owó lọ́wọ́. Nítorí àgbàdo gbọ́fá, àgbàdo ò gbọ́fá. A ò jẹ́ fìrùkẹ̀rẹ̀ lọ́mọ ẹlòmíì lọ́wọ́. Ọwọ́ ara wa la fi ń lé kurukuru láwóróko. Tí a fẹ́ tí ọ máa tẹ̀ láwo ọ̀pẹ, ifá ọ máa tẹ̀lé ọ. Ìwọ ti sátọ̀ ọ̀pẹ ní ìsìn, ọ sì ní ajé lọ́wọ́. Aṣọ funfun ní fojú daró ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún ẹnì kejì rẹ̀ tán tán tán. Adé afẹ́ni olúbi tí ń sàrẹ̀ mọ́ bá a dùn. Ẹni olúbi ni ọ gbọ́dọ̀ ra àwọn ajé mọ́. Àríra oko ọ̀pẹ̀ máma jọ ra àwọn àríra oko. Ẹni olúbi ni ọ gbọ́dọ̀ ra àwọn eré gbogbo. Àríra oko ọ̀pẹ̀ máma jọ ra àwọn àríra oko. Ẹni olúbi ni ọ gbọ́dọ̀ ra àwọn ẹ̀mí gígùn mọ́. Àríra oko ọ̀pẹ̀ máma jọ ra àwọn àríra oko. Ò ní ra àwọn ajé mọ́.
Àṣẹ.
Ọ̀rọ̀ rẹ̀ ó sì dayọ̀.
Àṣẹ.
Kọ̀ wá gbọ́ ní ìsìn. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, ibẹ̀ ni iṣẹ́ kù sí. Sọ rí iṣẹ́ tí mo fẹ́ ṣe fún ọ yìí. Kì í sopó lówó kan lọ títí o. Kì í ṣe pé ọ́ là bí ọbẹ̀ ẹrẹ́kẹ́ o. Kì í sì ṣe pé ó lówó bí ẹlẹ́wùjì. Àmọ́ kébi ó má bàa pa ọ́, kọ́ ọ lè máa rí nǹkan bù ẹnu. Ebi ò ní pọ̀, ṣùgbọ́n ò ní yó.
Ẹ bàbá, ṣebí màá ṣáà máa rówó?
Ọ máa rí tọ́rọ́ kọ́bọ̀ láti fi jẹun, ṣùgbọ́n kì í ṣe tó fi rọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tó fi bẹ́gbẹ́ pé o. Owó tó ní kì í ṣe pé bí ìgbà òjò bá rọ̀ tí ó balẹ̀ jẹ́, tí ó rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kọ́ o. Bí ìgbà òǹgbẹ bá ti múlẹ̀ tójò wá rọra fọ́n, tó rọra pa ilẹ̀ lóǹgbẹ, ìní ọlá tó ní nítorí ayé rẹ kọ́. Lára ògo ọmọ rẹ ńlá gbà fún ọ tó fẹ́ lò yìí. Wọ́n ò mú nǹkan kan wálé ayé. Sọ̀rọ̀ mi yé ọ. Ọ ní fọkàrà rẹ, ọ ní, ọ ní. Kọ́ wá gbọ́ èyí tó ṣe kókó ń bíbẹ̀ kọ́ dì í mú. Tọ́ ọ bá sì wà lókè pẹ̀ bọ́ lu 100 ọdún láyé sí i, ọmọ yìí ò ní níláárí o. Nítorí ayánú ògo rẹ̀ lè fún ọ ni. Ó dìgbà ó bá jáde láyé kó tó bẹ̀rẹ̀ sí lo ògo rẹ̀. Èyí tó wá tún ṣe ẹlẹ́ẹ̀kejì bẹ̀. Ọmọ yìí ò gbọ́dọ̀ kúrò ní sàkání rẹ̀ níbi tí ó kúrò lágbègbè ibi tó wà lọ́jọ́ tó bá dán wò. Ètí ń bẹ lẹ́yìn ọ̀fà ojú òjì lọ.
Ẹ kò sí wàhálà, tó bá ṣáà ti ń wọlé tí mo dẹ̀ ń tọ́jú ẹ̀, kí ló tún kù?
Níwọ̀nba tó máa fi bù sẹ́nu ni kì í ṣe ọlá títí báwọn o.
Kẹ́ díẹ̀ díẹ̀ yẹn náà ó sàn jù rárá lọ bàbá.
Níta máa lo owó rẹ̀.
Ẹ ṣeun.
Kárí o, ajé ó wà pẹ̀lú rẹ o.
Mo dúpẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá, ewu ti wà lóko lóńgẹ́ ńsìn o. Ẹ ṣàánú fún mi o. Mi ì mọ ibi tí mo fẹ́ gbé gbà báyìí o. Láti bí ọjọ́ 3 lọ́mọ mi ti kúrò nílé tá a mọ ibi tó lọ.
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu rẹ̀? Bó ló ṣe ṣe, bó ló ṣe rìn? Kó lè takọ̀ padà wálé nítorí ọjọ́ àgbọ̀n bá ta lóró rẹ̀ wú, ọjọ́ àgbọ̀n kò bá ta lóró rẹ̀ fáwọkì, oró kan péré tọ́ka, aṣọ kan kò gbọdọ̀ so méjì. Ọjọ́ ta ni pẹ́pẹ́ bá ta ọlọ́gán ẹ̀ lọ́rùn ọ̀pẹ ní ju àti ọwọ́ rẹ̀ lẹ̀. Níbi kíbi ọba wà lónìí, kábìlì ọba ọ, kábìlì ọba ọ, kábìlì ọba ọ, kọ́ padà wálé kíákíákíákíákíákíá.
Àṣẹ.
Yóò padà wálé.
Ah, ẹ ṣé bàbá.
Yóò padà wáyé. Gbangba ńlá sáà ta ó dá mi lójú.
Ọlájúwọ̀n, wọ́n pa ọmọ mi lápàsáyé, wọ́n pa ọmọ mi lápàsáyé Ọlájúwọ̀n. Olúwa o. Níbo ni mo fẹ́ gbà wáyé ọlọ́run? Kí ni? Wọ́n pa mi mọ́ ọ, má fi tẹ́jú oṣù ìburúkú kan fún mi, kọ́ mi àdìdé, jẹ́ ká sọ̀rọ̀ àbáláwo, jẹ́ ká sọ̀rọ̀ àbáláwo. Kí ni eré orí igi? Jẹ́ kí wọ́n jẹ́ dídé kárẹ́ kọ́lé oṣù kan tó ṣọ̀kọ́ máa kára wọn mi yá. Ọlájúwọ̀n, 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 Ọlájúwọ̀n.